Àwọn ọmọ iléèwé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama gbogbo agbègbè àti ti àdáni láti àwọn ẹ̀ka mẹ́rin ìpínlẹ̀ Ògùn péjọ sí Òkè Mòsán, Abẹ́òkúta láti kópa nínú àwọn ètò àríyá àti ẹ̀kọ́ tí ó jẹ́ àmì ọjọ́ náà, èyí tí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣètò láti ṣe ayẹyẹ Ọjọ́ Àwọn Ọmọdé. Àwọn tó kópa fi ara wọn hàn nínú oríṣiríṣi ìdíje tó ń fanimọ́ra bíi àríyànjú ìbéèrè àti àwọn eré àṣà. Àwọn ènìyàn pàtàkì tó wà níbi ayẹyẹ náà pẹ̀lú Igbákejì Gómìnà ìpínlẹ̀ Ògùn, Noimot Salako-Oyedele àti ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn, Bámidélé Abíọ́dún gbani nímọ̀ràn láti dìde sí ìpèníjà ìwà ipá láàárín àwọn ọmọdé fún àǹfààní ara ẹni àti ìdàgbàsókè iṣẹ́ wọn. Àwọn àkọọ́lẹ̀ rere wà lórí bí ó ṣe yẹ kí àwọn akẹ́kọ̀ọ́ jẹ́ àwọn aṣojú rere fún ilé wọn, iléèwé, ìpínlẹ̀ àti orílẹ̀-èdè lápapọ̀. Àwọn tó kópa gba ẹ̀bùn oríṣiríṣi fún iṣẹ́ takuntakun wọn nínú ìdíje náà. Àkórí ayẹyẹ Ọjọ́ Àwọn Ọmọdé ìjọba ìpínlẹ̀ Ògùn ti 2025 ni "Dìde, Sọ̀rọ̀ Sókè, Ká lè ní àwùjọ tí kò ní sí ìbẹ̀rù." Ní Abẹ́òkúta, Fẹ́mi Adams ló ń jábọ̀ ìròyìn fún ilé-iṣẹ́ NTA.